Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I'm very sure most of you yín ti wo fídíò tí mò ń wò yìí, Emmanuel Macron yìí, the video of the France president Emmanuel Macron, tẹ rí ìyàwó ẹ̀ tó gbá etí ẹ̀. You see, we need to be very careful láti hand over power fóbìnrin. Some of you might believe that, ah, kí lẹ́ni yìí, kí lẹ́ni yìí, ètò obìnrin ni mí, ètò obìnrin mo bí obìnrin. But we need to be very careful. And the way bí àwọn obìnrin ṣe ń ṣe ń sìn, there are some certain things ta ní láti ṣe so that balance yẹn máa wà. And the nature tọkùnrin ní, the nature tóbìnrin ní, ẹ jẹ́ ká fi sáyè wọn. Àwọn ẹgbẹ́ ọmọbìnrin sì wọ́n claim feminist, fine. Wọ́n tó bá ń claim feminist, o ní láti marry, o ní láti wà lọ́ndà ọkùnrin. When you are okay, you are fine, a lot of toy ló ti wà láti bára ẹ sùn. O jẹ́ lè lọ wá ẹnìkan, o lè sanwó fún ẹnìkan láti ní kó bímọ fún ẹ. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn. This video, ẹ go wà violence bákan. Tó bá jẹ́ pé Emmanuel Macron ló ṣerú nǹkan tó ṣe yìí, ló ṣerú nǹkan tó ṣe yìí, ẹ ti rí àwọn presenter wa ní Nàìjíríà yìí tó máa ti máa pariwo, "This is wrong, this is very bad." Ẹ jẹ́ bóbìnrin ṣe máa ń ṣe. Ẹ lọ wo gbogbo comments, most of, kò ṣe gbogbo wọn, but majority comments under video yìí is that, "Ah, ìwọ náà ṣe lọ fẹ́ tó ju ẹ lọ. Ah, is the one that controlling her. You deserve it, you do this, you do that." But ẹ jẹ́ ká wá gbé padà, tó bá pọ́kùnrin ló gbà létí. Why are we like this in this country? Because there is a way obìnrin máa ń bọ́ ṣe manipulate nǹkan gan. Torí ẹ, as a man, you have to be very smart when you are dealing with women. Tí obìnrin bá contribute sí nǹkan, tó bá wà sincere, ó máa wà successful, because èyí tó bá ní good heart nínú wọn, don't let me deceive you, you will be great when you are with them. But èyí tó bá ní bad heart, tó jẹ́ pé wọ́n fẹ́ control ni, you can never enjoy either the relationship or working together or doing anything together. You can never enjoy it. To me, I personally, mi ò accept kí ọkùnrin fẹ́ni tó jù lọ tó pọ̀ bẹ́ẹ̀ yẹn, because nǹkan tí ìyàwó ẹ̀ fi ju, ìyàwó Macron fi ju Macron fúnra rẹ̀ lọ, which is Emmanuel Macron, ó pọ̀. Gap yẹn ti pọ̀ jù, gap yẹn ti pọ̀ jù. So maybe because of they are the one wọ́n wà powerful ní country wọn tó fi lè rí president yẹn jẹ, fine, doesn't mean wọ́n ní orí. And that's the reason why ìfẹ́ ṣe ní gbogbo comment yẹn bẹ́ẹ̀ yẹn. Torí ìwọ tó bá mọ̀ wípé o fẹ́ fẹ́ èèyàn bẹ́ẹ̀ yẹn tó jẹ́ wà very influential, tó wà very powerful, ready láti mọ̀ wípé òun náà máa control ẹ̀. But tó bá jẹ́ wípé ọkùnrin ló wà very powerful, ló wà very influential bẹ́ẹ̀ yẹn, no now, tó wá ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn, ah, Nàìjíríà máa dàrú, because wọ́n máa believe pé ah, ó fẹ́ ride ẹ ní, ah, because he's a woman, because he's this. Tóbìnrin bá wá ṣe bẹ́ẹ̀ fọkùnrin, kí la máa wá ṣe? Kí la máa wá sọ? Ẹ máa sọ pé ó ń defend ara ẹ ni, ó ń ṣe bí obìnrin ni, is a strong woman. What is our problem? And that is the reason why ti máa ń sọ fún ọkùnrin pé you need to be very wise when you are dealing with women. They can do and undo, because you can never know their mind, you can never know what they are thinking. Bóbìnrin ṣe wà yẹn, ìwọ tó ń fún ọkùnrin ní owó, tó ń fún obìnrin lówó every time, tó ń care fún, tó ń yẹ ìjọ tó bá kọ̀ lọ ṣe mistake, tó tí care yẹn ò sí bẹ̀ mọ́, tó yẹ pé nǹkan kan ló wà ráǹtẹ̀, gbogbo èyí tó ti ṣe yẹn, wọ́n ti gbàgbé ẹ̀ for life nìyẹn. Èyí tó ṣe ń ṣe presently yẹn, òun ni kò dáa. Wọ́n wá fi yẹn qualify gbogbo èyí tó gbogbo dídá tó ti ṣe yẹn, wọ́n fi yẹn qualify ẹ̀. So now, fídíò yìí sìn, ẹ rí wípé Most of àwọn obìnrin, kò ṣe gbogbo wọn, most of obìnrin ló lábòsí nínú. Ẹ bọ́n ṣe pretend láti jáde, ó jẹ́ kẹjọ wa mọ̀ wípé kò sílé náà tí tó jẹ́ wípé gbogbo ẹ̀ ló wà smooth. Issue wà here and there, because most of àwọn obìnrin sìn, àwọn love online ni wọ́n ń wò, wọ́n ń wo reality tó wà nínú ilé. A lot of couple níjà máa ṣẹlẹ̀ tó yẹ pé tó bá bọ́ta báyìí, ẹ̀yin ló máa fi sẹ́nu, and you will not know what is going on between them. Ìyẹn náà máa kọ́ wa, because ẹ wo bí ìjà yẹn ṣe ṣẹlẹ̀ tí wọ́n mọ̀ pé kámẹ́rà mú wọn, ẹ jẹ́ bọ́ yẹn jáde bí pé kò sí nǹkan. Bí gbogbo inú ilé ṣe rí nìyẹn, tó jẹ́ couple tó ń gbénu ilé, bó ṣe rí nìyẹn. A lot of things ló ń ṣẹlẹ̀ tí àwọn kan máa pretend pé kò sí nǹkan kan. Yes, ó dá bẹ́ẹ̀ tó bá máa padà resolve, but ẹ bá mọ̀ wípé kinní yìí ó máa gba ẹ̀mí ẹ, the best thing for you is to come out and say it. Gbogbo ìjọba máa ń sọ wípé ọkùnrin ní ẹ jọ, go and sit down, ṣùgbọ́n ọkùnrin ní ẹ, you supposed to behave like a man. Ah, tó bá máa pa ẹ́ lára, pàdí mi, má ṣe bí ọkùnrin o. Tó bá gbé bí obìnrin ló máa ń ṣe tó máa fi survive ara ẹ tí kò ní sí nǹkan kan, ọ̀rọ̀ ṣe bí obìnrin jẹ́ẹ́jẹ́. Ẹni tó bá máa sọ pọ́kùnrin kọ́ ni ẹ, no problem. Gbà tó ní kíní yìí ń di tó jẹ́ tí bọ́ níbi tó máa lè tí bọ́ sí àwọn ọlọ́mọ. But if you pretend as if thing is alright, ìwọ ló máa kúkú yá o, because a lot of men now, you will see that most of them, wọn kì í tí ẹ bá máa tọkùnrin bá ti bẹ̀rẹ̀ sí ní di bíi 50, 60, 70, ẹ ti rí pé mi máa ti lọ́nu wọn. Ìyájẹ́ ìwà, ó ń continue life ẹ̀, ó ń jẹ, ó ń ṣe fàájì ẹ̀ lọ nìyẹn. Má gbé nǹkan tó fẹ́, má gbé nǹkan tó ṣe gbé sọ́kàn, má gbé nǹkan tó ṣe gbé sọ́kàn, because ọ̀rọ̀ Emmanuel Macron yìí sìn, ó jẹ́ kíyàn realize àwọn nǹkan kan. But people will believe that, ah, ìwọ tó bá fi lè fẹ́ obìnrin, ó ní láti pamper ẹ̀, ó ní láti, tó bá lágbára ẹ̀ ni, tó bá lágbára ẹ̀, má ṣe rẹ̀ léṣe, má ṣe rẹ̀ léṣe. Ọ̀rọ̀ ẹ̀ ló yẹ kí n bring in nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà láàrin àwọn couple wa ní Nàìjíríà bíbá ẹ̀. Kò síbi tó da tán, kò síbi tó wà rosy. Everybody ń struggle bóyá fẹ́ jẹ, bóyá fẹ́ survive in country ẹ̀ ni. Ní life tá a wà yìí ni, tọkùnrin bá, tóbìnrin bá lè help ọkùnrin, fine, do it. Tó bá jẹ́ mọ̀ wípé tóbìnrin ẹ, tíyàwó ẹ bá help ẹ, ó máa padà fi sọ ẹ́ lẹ́nu ni, tó jẹ́ mọ̀ wípé o ò ní choice, ìwọ náà ló máa padà kábàámọ̀ o. I won't say more than that. My name is Lekuti Oyeyemi. Bye for
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.